The evidence of where I had a meeting with Gumi, get it ready. The evidences of where you see me romancing with those people that are destroying our society in the name of religion, get it ready. The evidences of where you see Oriyomi Hamzat and you can prove it beyond reasonable doubt that he is a fanatic, please get it ready. The evidences of where I fought Christians, the evidences of where I fought the traditional believers, please get those evidences ready.
Tí ẹ bá rántí ìgbà kan tí bàbá kan tí wọ́n ń pè ní Bùnmi tí ó wá sí ilẹ̀ Ìbàdàn láti apá òkè Ọya, àbá òun ṣe ń bí kankan fọbọ́ báyìí, kíní kan Bùnmi ní ẹ̀ pè ó wá sí òkè Ìbàdàn bíi tí àwọn èèyàn ń sọ wípé àwọn ò fẹ́ rú èyí nínú Ìbàdàn kankan, igbá kan àwo kankan kan. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Radionic wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀? Ẹ̀yin ò ní mọ̀, Radionic wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú, because fact wulẹ̀ tí ẹ ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ wípé apologist àwọn tí ń ṣe aburú, torí pé gbogbo wa náà la mọ àwọn ọ̀rọ̀ kóríyá kóríwú tí bàbá yìí máa ń sọ gbé àwọn agbésùnmọ̀mí lẹ́yìn ní apá ibi tó ti wá, ìyọ̀n lápá òkè ọ̀yà. So fún bàbá yìí láti wá wá sí inú irú ìpínlẹ̀ tiwa tí gbogbo tó lórí tẹlẹ́mù ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pé àwọn ò fẹ́ rú eléyìí nínú ìpínlẹ̀ Ọ̀yọ́, tó wá jẹ́ wípé ẹni tí ẹ̀yin wá ń fojú ẹni réwò ní ó wà wà lára àwọn tí ó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀. Radionic wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ náà. Ó kàn jẹ́ wípé ní ọjọ́ pàdéhùn.
Radionic, Radionic, ẹ mọ̀ stoop so low. Odidi president, wọ́n lè fi kóòtù tún dẹ́rù bá àwọn èèyàn ní century tá a wà yìí. Ẹ dẹ̀ fẹ́ ṣe president. Ẹ dúró, ṣé wọ́n kọ lẹ́tà sí yín pé kẹ́ wá ṣe president gan ni, àbí ṣé ẹ rò pé bóyá ẹni tí kò like ìwọ̀sí máa ń lọ sí di politics ni? Gbogbo ń tẹ̀sí rí yìí, chips on the eyes, chips on the t, sorry, t.
Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní ká dọ̀bálẹ̀ fáràrá kò pé a má ga. Wọ́n sì tún kọrin kan, wọ́n ní nínú orin yẹn, wọ́n ní má dá wèrè lóhùn, má dá wèrè lóhùn, torí pé á pẹ́ káwọn èèyàn tó mọ wèrè inú yín. Má dá wèrè lóhùn o, má dá wèrè lóhùn, má dá wèrè lóhùn. Wọ́n ṣe kọrin yẹn gbà ẹ̀ nìyẹn. Àgbàlagbà ò bá dẹ̀ mọ ìgbà wo ló yẹ kóun fèsì ọ̀rọ̀. Nígbà míì, àárẹ̀ á máa padà di ibi mágbàlagbà lọ́wọ́. Ìgbà míì, àárẹ̀ á máa padà di ẹ̀bi mágbàlagbà lọ́wọ́. Ẹni bá ti ń ṣe òṣèlú, driver nílùú ẹni bẹ́ẹ̀. Driver tó ń wa mọ́tò báyìí tó káwọn èèyàn sẹ́yìn. Nígbà míì, pàápàá jùlọ ní òjò, kódà kẹtẹ slow wọbì kan, torí weight mọ́tò yẹn á tún ta ẹrẹ̀ sáwọn èèyàn lára. Wà gbọ́, olórí burúkú ló ní mọ́tò yìí, ṣé kò rí mi ní? Wọ́n ní mọ́tò yẹn tó wa mọ́tò lọ́ba wa tó wá tó olórí burúkú nìwọ náà, olórí burúkú nìwọ náà, mọ́tò yẹn an accident, torí iwájú tó yẹ́yìn kúrò, tó yójú kúrò yẹn, tó ń dá ẹni distract ẹ̀ lóhùn, mọ́tò yẹn lè ní accident iwájú. Kò mọ tó ń ṣẹlẹ̀ iwájú. Iwájú ni driver mọ́tò máa ń dojú kọ. Driver mọ́tò kì í dojú, kì í bojú ẹ̀gbẹ́ àbọ̀tún àbòsí láti dá distractors lóhùn. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn lórí YouTube. A sì ń jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. A wà lórí TikTok náà, BGI TV là ń jẹ́. Ẹ máa follow àwọn handles wa tá a dárúkọ yìí. Ẹ wo subscribe lórí YouTube fẹ́yìn tẹ́ ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀, ẹ bá wa tẹ̀. Ẹ sì wo ibi tó kọ follow sí lórí Facebook, ẹ follow wa. Mo rí messages àwọn kan pé advert ń pọ̀ jù lórí iṣẹ́ mi, pàápàá jùlọ lórí Facebook. Ibi mélòó ni mo fa advert sí jàre nínú iṣẹ́ mi?
Lórí Facebook, dictionary ẹ̀yọ kan tá à ń polówó ni. Ṣé ká má polówó rárá ni? Ẹni mélòó ló ń fowó ránṣẹ́ sí mi pé bàbá gbàgede gbà kó fi sápò? Nílẹ̀ rò pé mo pé anybody rí lórí Facebook yẹn pé ẹjọ́ Mr. Lágbájá, fún mi lówó, mi ò rówó jẹun. Èmi ò ṣe funny thinker. Mi dẹ̀ post ẹ̀ rí lórí fóònù lórí Facebook mi pé ẹjọ́ ẹ̀yẹ tẹ́wà lórí Facebook, ebi ń pa mí lẹ́ni o. Business táwa ń ṣe jẹun ó ní káwọn àbí ẹ ti rí radio station àbí TV station rí tó máa gbá advert wá, tó máa láwọn ò fẹ́ àfẹ́kérò wa, àfẹ́ káwọn tó wò wá sọ pé ń tà ń tà jẹun ni o. Ẹni bá wá rí advert mi pọ̀, tó bá ti tásìkò advert, kó gbéṣẹ́ mi kúrò, kó má wò. Advert bá ti lọ, kó padà síbẹ̀ kó wò. Mi apologize o. Dictionary ẹ̀yọ kan náà tá à ń polówó rẹ̀. Ìgbà kan wà, àárín advert tó 10, kò dẹ̀sẹ̀ tó lè mú mi sí pé mo fi channel mi polówó. Àwọn kan wà tó jẹ́nu ṣọ́ọ̀bù wọn gangan náà ti ń ṣe presentation wọn. Wọ́n bá ṣe sọ̀rọ̀ kan báyìí, wọ́n á gbàṣọ ní ẹ̀rí ẹ̀rí léèsì yìí, àṣẹ ń ta ní kinní kan. Ẹ̀ bá wọn sọ advert wọn pọ̀ o, àwọn èèyàn dẹ̀ wò wọ́n. Ẹlòmíà jókòó nu ṣọ́ọ̀bù ẹ̀ báyìí, á ní aago ọwọ́ mi, aago yìí 10,000 ni mò ń tà, 200,000 mò ń tà. Á sọ̀rọ̀ bí ìṣẹ́jú 2 o, á tún lọ gbé chain. Ẹ wo chain yìí. Ẹ sọ fún wọn advert wọn pọ̀ o. Ẹni tí mò ń ṣe lórí channel mi ò bá ti tẹ́ lọ́rùn, stop watching me. Believe you me, kò freak mi. Now that is that. Èsì tí màá fẹ́yìn tí brother mi tó pè mí sákèésì á dáa fún yín sà, ẹ ṣé, mo dúpẹ́. Èsì tí màá fún wọn nìyẹn. Ẹ jẹ́ kẹ́ni máa pariwo pariwo, wàhálà tí wọn nìyẹn. Now lẹ́nìí, ọ̀rẹ́ mi Oríyọmí Hamzat ni mo ní bá sọ̀rọ̀. Arákùnrin kan tó ń pè ní Funny Thinker, he has bitten more than what he can chew. Ó ti ṣe kọjá àyè gan gan, but Oríyọmí ṣe dáadáa kan, kó fèsì bó sì yẹ kó lóṣèlú ṣe ṣe nìyẹn. Ló ṣe jẹ́ pé tá a bá fẹ́ dabble into kinní kan, the best thing is for you to learn the rudiment of what you want to do. Ká jẹ́ presenter is different from ká jẹ́ olóṣèlú. Béèyàn bá wá fẹ́ ṣòṣèlú as a presenter, wà á kọ́ iṣẹ́ òṣèlú bó ṣe kọ́ṣẹ́ presenting ni. Lára rudiment of òṣèlú ni wípé gbogbo ayé lè nífẹ̀ẹ́, wọ́n lè máa ṣe rákàdédé sá, o lè débì kan kó jẹ́ ní iye ẹni àpọ́nlé. As soon as tó bá ti gbégbá òṣèlú, ó ti dọ̀tá àwọn kan, torí pé gbogbo wa ò lè sùn ká lórí kọbì kan náà. Kò ní yà wá lẹ́nu, ó lè dọ̀tá àwọn tó ń ṣe fún pàápàá, tó ń jẹ tó ń mu lábẹ́ ẹ̀, torí pé political idea máa yàtọ̀tọ̀. Yorùbá ní èyí wù mí, èyí ò wọ́n ní ò jẹ́ kọ́mọ ìyá méjì kó fẹ́ ọkọ kan náà, ní ò jẹ́ kọ́mọ ìyá méjì kó fẹ́ ìyàwó kan náà. Kódà twins tán jọ bí papọ̀, obìnrin kan náà kì í wù wọ́n. Ẹlòmíì, Táyé lè nífẹ̀ẹ́ sí obìnrin tó kúrú, tó gbẹ, tó pupa. Kẹ́hìndé ó lè nífẹ̀ẹ́ sóbìnrin tó rọ̀bọ̀, tó ní fùrọ̀ bá tó ànàmúmùtò, bíi ti brother wa kan Muftọ́kọ̀ lórí social media, tó ṣe wájú tó tó ṣẹ̀yìn, bóyá yẹn ni Kẹ́hìndé nífẹ̀ẹ́ sí. Kódà ó lè fẹ́ràn ẹni tó dúdú. Ìrònú ò papọ̀. So as soon as téèyàn bá ti gbé gbá òṣèlú, àwọn kan, àwọn olólùfẹ́ máa pín sí méjì. Àwọn kan máa wà, inú wọn ṣẹ̀ṣẹ̀ máa wá dùn sí ẹ gan, máa nífẹ̀ẹ́ gan. Àwọn kan wà máa kórìíra ẹ̀. Ṣọwárí náà tó kórìíra ẹ yẹn, wà á ráwọn tó máa fi hàn síta páwọn ò like ẹ torí tó lọ ṣe yẹn. Wà á nínú àwọn tó nú wọn tó jẹ́ pé ojú náà máa bẹ́ẹ̀ fi rẹ́rìn. As soon as tó bá ti yẹ́yìn padà, they will talk bad about you. N tó ń pè lóṣèlú nìyẹn. Nínú òṣèlú lèèyàn ti máa gbọ́ ìtàn ẹni tó disvirgin ìyá ẹ̀. Ẹ̀ tó disvirgin ìyá ẹ̀, bó o bá fẹ́ gbọ́ ìtàn ẹ̀, lọ ṣòṣèlú. Ìsìn náà sọ pé kì í ṣe lágbájá nìyẹn ni lọ́dọ̀ lóhùn ìbí lágbájá ló ń bá yẹ ẹ̀sùn jọ kìíní àná ló ń jàbá lè yẹ ẹ̀. Nínú òṣèlú bẹ̀ ló ti gbọ́tàn ẹ̀. So kì í ṣe gbogbo wèrè, kì Ìṣe gbogbo ajá tó bá wá ń gbó lèèyàn máa máa sọ̀kò mọ́ nínú òṣèlú, torí pé àwọn kan wà, wọ́n dìdí dẹ́ sí ẹni, wọ́n máa dìdí dẹ́ sí ẹ. Bí wọ́n bá ṣe wá ń bá tó bá ń dá lóhùn yẹn, ó máa máa dent image ẹ. Kódà lójú àwọn tó nífẹ̀ẹ́, ó máa máa sọ ẹ́ dẹni yẹpẹrẹ lọ́dọ̀ àwọn tó ń respect yẹ tẹ́lẹ̀. I have messaged him, although wọn ka mẹ́wọ̀n gbọ́ message mi, and I don't care. Tí n bá ti rí nǹkan kan, I will message Oríyọmí. He has not been listening to my message, but I don't care. But tó lẹ́nìkan tí máa send message yẹn sí, máa send ẹ̀ sí, màá wá tún send ẹ̀ sẹ́nìkan kí yẹn bá mi play ẹ̀ fún kó gbọ́. Mo ti message ẹ̀ lánàá because as soon as tí mo rí fídíò yẹn tó ṣe fún Funny Thinker, no, mo against ẹ̀. You have no business with that idiot. The whole world knows he's an idiot. Why are you answering him? Ohun tí mò ń sọ rèé, ó lè má yé gbogbo wa. Ní fídíò kan jáde níjẹta, the same boy alágbe, official alágbe ni màá pè, alágbe promax tó wà lórí social media, tọrọtọrọ jẹun Nigeria Limited, ọjọ́ lé òròjọ́ lé ogún Nigeria Limited, aláìnítìjú of highest order Nigeria Limited, gbogbo wa la mọ̀ ọ́. Chairman ẹni tí tìjú ti bọ́ fún ni, ibi bá ti máa rí jẹ ló mọ̀, kò sí tó kàn án. Funny Thinker ni mi bá èmi máa dárúkọ ẹ̀. Èmi ò sẹ́ni tó máa máa pe rédíò ní kò láyà. Àìtódò tọ̀sí ní ká sọ pé kákèrè díjú kọ́pọ̀ lọ díjú. Dárúkọ onítọ̀hún kó mọ̀ kóun ló bá wí, kó lè fa burú tó ń ṣe lẹ̀, kí Funny Thinker sue mi sí kóòtù tó bá tó bẹ́ẹ̀ tán bá bí bàbá ẹ̀ rí. Torí pé àwọn tó ń sọ̀rọ̀ sí àwọn tó tẹ́gbẹ́ bàbá ẹ̀ ló bá sọ̀rọ̀, àwọn olóore ẹ̀dẹ̀ ní. Bí gbogbo èèyàn bá rórí Yomi Hamzat fín, kò tọ́ sí Funny Thinker lẹ́nu. Oríyọmí ò dẹ̀ rí látijọ́ yìí. Àwọn ọmọ ròdòròdó yẹn tó rán sí náà ni kó máa rán sí, kó máa fún lésì. Irú eléyìí kéré ju bó ṣe yẹ lọ́nù tó kéré nú ayé ẹ̀jọ́ sínú ẹgbẹ́ pẹ̀lú Funny Thinker. That is why you will never see Sunday Igboho kó bọ́ síta kó máa dá Funny Thinker lóhùn, kò tó bá tẹsẹ̀ Igboho. So irú Oríyọmí sí Funny Thinker, level yẹn jura wọn lọ gan. Ọmọ tí ò tí mọ ibi tóun báyé lọ lẹ́yìn òṣèlú, ẹja máa wo tó máa gbẹ̀yìn ayé ẹ̀. Àwọn olóṣèlú ń lò lọ́wọ́lọ́wọ́ sìn, kò mọ bí ìgbésí ayé òun ṣe ń lọ. Àwọn tó ń lò 2023, ibo náà wà lẹ́nìí? That is olóṣèlú for you. Tó bá rí nǹkan kan lọ́wọ́ ẹ pé mo lè gbà lọ́wọ́ ilé kó jẹ́ kí n dé tí máa fi gun àkàbà débi tí mò ń lọ, immediately wọ́n á máa gbà, wọ́n á máa yìn. Jẹ́ kán gba tán fẹ́ gbà tán lọ́wọ́ ẹ̀, wọ́n á sọ di kòròfo, wọ́n á dẹ̀ dánù. Wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ Ìbàdàn sí inú ẹ̀ náà dẹ̀ ń dùn. Ṣùgbọ́n o, Yorùbá ní ká má torí ipá ń lọ sẹ́dẹ̀, ká má ba ẹ̀jẹ̀ jẹ́. Ẹni bá ní làákàyè ló máa ṣerú ẹ̀. Àwọn tí làákàyè bá sá fún wọn, bá bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, wọn bá gbọ́ ẹgbọ́n, kò sí tó kàn wọ́n. Tán bá dẹ̀ dé ìbàjẹ́ tán ṣe sẹ́ẹ̀dẹ̀, wọn á wá bá wọn, á tún bẹ̀bẹ̀, wọn á fẹnu kó, wọn á fẹnu kó lá. Irú wọn ní máa padà, ajá irú wọn ló máa ń padà sí díẹ̀ bí ẹ̀. Irú ẹ̀ ní Funny Thinker. So you supposed to have known the kind of a boy he is. Ìwọ rèé ló fún 2 million, ìwọ rèé ló fún 600,000. Nígbà tó wà nù gọ́tà ló mú jáde, ló fọ, ló wẹ́nù, ló faṣọ sí lọ́rùn. Ayé ò rí gbà yẹn. Ó dẹ̀ bọ́ síta, ó rí dínkù ẹ at the detriment of others. You don't forget it. Àwọn tó ń support lẹ́nìí, tó ń rí lò lẹ́nìí, where were they nígbà tọmọ yẹn táyé ò mọ̀, tó ń rákòrò kiri ayé, tí wọ́n mú tó fún lẹ́sẹ̀ pé kó máa rìn? I'm talking to Oríyọmí now. Funny Thinker jáde níjẹta, ó pe Oríyọmí ní Radionic, ó ní boy Radionic yẹn. Máa play fídíò yẹn fún wa, máa ní káwò, máa play díẹ̀ torí mi ìfẹ́ máa promote ẹ̀ mọ́, ká máa play à ń promote ẹ̀ ni. Ó bọ́ síta ní boy Radionic yẹn, ó ní gbogbo yín lẹ̀ mọ́. Ó pe Gumi ní Bùnmi. Ó ní there was a time tí Bùnmi wá sí South West, olórí àwọn agbésùmọ̀mí. Ó ní boy Radionic yẹn náà, ó ní rapport pẹ̀lú ẹ̀. That is what we call defamation of character of highest order, of highest order. Gẹ́gẹ́ bí pressman, wọ́n pe Oríyọmí sí program as a pressman. Oríyọmí got to that program, ó rí àwọn Islamic scholars, ó dẹ̀ rí Gumi ń bẹ̀. So if I go to, for example now, if I am invited to a program tí mo dẹ̀ bá gbogbo àwọn tó ń ba ayé jẹ́ yẹn ń bẹ̀, tí mo against, tí gbogbo ayé mọ̀ pé mo against wọn, kí n jókòó, kí n cover, kí n ṣe tí mo máa ṣe tán, kí n máa lọ́ tèmi, kí fídíò program yẹn wá jáde, kọ́ máa sọ pé bàbá gbàgede òun àtàwọn ADC tíjọ́ ń ṣe ọ̀gẹ̀ má dá lóhùn, irọ́ ló ń pa. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? No. Tó bá invite mi sí program as a pressman tí mo dẹ̀ lọ síbẹ̀, you can't control those that will be there. The only thing téèyàn lè ṣe ni pé pẹ̀lú àwọn calibre tí mo rí náà, mi ò gbọ́dọ̀ dúró bí kéèyàn dẹ̀ máa lọ. Oríyọmí could have done that then. Ntẹ́mi rí bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀ nìyẹn pé nígbà tó Oríyọmí lọ bẹ́ẹ̀, tó ti rí Gumi, ó yẹ kókó bẹ́ẹ̀ tòró máa dent image ẹ̀. Òun wá ní boy yẹn capitalize lé lórí lẹ́nìí. Let me tell you, Oríyọmí Hamzat, àwọn tẹ́ ẹ tọ́ jẹ́ contestant ni wọ́n sọ fún boy yẹn pé kó tún lọ lo joker yẹn o. They are looking for every loopholes láti dent image ẹ̀ because you are a for ṣe rí ẹ tẹ́ bá rí èso tó pọ̀ lórí igi bẹ̀tá láyé bá ń lẹ òkò mọ́kan ṣo, ẹyọ kan yẹn pọ́n ni o. Hamzat, torí pé kòkó ẹ pọ́n, òun náà ṣe ń de àwọn ọmọ yẹn sí ẹ pé kọ́ máa wá bá ẹ lórúkọ jẹ́ lórí social media. But if I were in your shoe, ibi tí mò ń lọ yẹn ni máa dojúkọ. You have no business with them at all. Ẹ wo gbà tí Funny Thinker ti ń ṣe tó dá lóhùn, máa ṣe lọ bẹ́ẹ̀. Ó pè ẹ́ terrorist, ó pè ẹ́ ní sponsor àwọn terrorist. You have no business with them. Do you realize it's not the first person tó kọ́ sọ̀rọ̀? Èèyàn kan ló jáde ń jọ sí lóníṣòkò tí ò kí ń balẹ̀ tàbílíìgì ní o, kinní kan ní alisuna ní ẹ má dìbò foríyọmí, wọ́n rán wọn wá sí ẹni because everybody has been seeing you now as a formidable man, as ẹni tó jẹ́ pé máa yí má lè dà wá lágbónú, tàbá má ní kò lè ṣe, ó má lè ṣe. Ìwọ rè ló jẹ́ tó bá sọ, gbogbo aráàlú ń gbọ́ ẹ yìí. Ìwọ rè ló jẹ́ pé campaign ò kì í ṣe orí poster lásán, orí social media, orí igbá, orí àwo, orí mass media generally ni campaign ẹ tún wà táyé ń gbọ́ ẹ. Ó dẹ̀ nídìí kó san kọ́bọ̀ fẹ́ anybody. And wọ́n rí i pé 70% Ọ̀yọ́ State ló love ẹ, 70% ọmọ Ọ̀yọ́ nífẹ̀ẹ́. Gbogbo àwọn ìyá grassroots tó ń dìbò, ẹ̀yìn ẹni gbogbo wọn wà. What else? What else? You have no business with anybody. Ó pè mí terrorist, ó ṣe ìrírí kan so fucking what? Tó Oríyọmí, tó bá má jẹ́ Tinubu, wàá má ti pa àwọn èèyàn gan Nàìjíríà o, wàá má ti sọ àwọn èèyàn sẹ́wọ̀n o, wàá má ti lọ sún wọn sí kọ́ ọgbọ́n tó sọ sí Tinubu ti pẹ́ tí àìmọye Dino Melaye tiẹ̀ ní kí ló ṣubú tẹ̀wọ̀n. Ó gbọ́ kí Tinubu dé anybody lóhùn. It even got to a stage, Tinubu sọ pé, "I don't even want to look at social media again. They abuse hell out of me." Kó ti di president tó máa sọ bẹ́ẹ̀, and he has never for single day answering any one of them. The only thing tó máa ń sọ, tó bá yẹ kó clear issue, á kàn bọ́ta, kàn clear rẹ̀, á dẹ̀ kó mẹ́, without even attacking anybody, without suing anybody to court. Oríyọmí Hamzat, you have no business in going to court. Ẹgbọ́n kan tí díọ̀tì tí ò mọ̀rọ̀ sọ yẹn, ó sóyìnbó sọ ti aládùn ló gbọ́n tó sọ, tips of the iceberg ló fẹ́ sọ o. Ó kòyìnbó yẹn tì láyé bó jẹ́ literate ni wọ́n. They are stark illiterate. Olóṣèlú kan fẹ́ ló wọn kó dump wọn ni. They are still coming back to you. Wàláì, mo fọlọ́ búra. Write today's date down. Ẹ kọjọ́ ìní sílẹ̀, àwọn méjì sì ń padà bọ̀ wá bẹ́ẹ̀. Tọ́lọ́ bá fẹ́ kẹ́ ẹ wà wọlé kó wá wò kí ló fẹ́ ṣẹlẹ̀. Wọn ò ní tìjú.
Your door, they will come. Má bàa wá bẹ́ẹ̀ lọ́fíìsì lágòdì, wọ́n bó àka ẹ̀ mọ́lé tàbá gidigbo, wọ́n á máa ṣọ́ ẹ̀ kiri ní àwọn méjèèjì, because wọ́n mọ̀ pé lẹ́yìn ojú àánú tó lè forí jiyàn ní ẹ́. They will come. So that is politics for you. Tó sì tó kàn mí pẹ̀lú Funny Thinker lẹ́nìí, mi fi bẹ́ẹ̀ bá wí, mi fi bẹ́ẹ̀ ní business pẹ̀lú ẹ̀, but I'm talking to you, Oriyomi Hamzat, directly. Ignore these guys, they are distractors. If it is true you have interest in becoming governor of Oyo State, kò sí nǹkan tó burú, èèyàn lè gbà kó tí wọ́n bá ṣe wù ó mọ̀ pé òṣèlú, kò mọ̀ pé òṣèlú ńgbò bá dàsìkò òbò, oníkálukú á mọ result. Táyé bá nífẹ̀ẹ́, they will vote for you. Tó bá dẹ̀ jẹ́ pé ẹni tí APC bá fà lẹ́nà fẹ́ dìbò fún, tó bá dẹ̀ jẹ́ ẹni tí Ṣèyí Mákindé fẹ́ fà lẹ́nà máa dìbò fún, no problem. Competition ni. Anybody ò ní ẹ̀tọ́ láti sọ pé anybody má participate. Okay, if you are talking, láìpẹ́ yìí ó ní ọmọ àbúrò Fáyọ̀ṣe, Ayọ̀délé Fáyọ̀ṣe, àbúrò ẹ̀ bọ̀bọ̀ olórí wọ́sẹ̀gbẹ̀ tó máa ń sọ kábàkàbà lẹ́nu, tóun náà fẹ́ trend at all cost yẹn, of recent ló sọ̀rọ̀ sí Ìgbòho. Ìgbòho, Ìgbòho bọ́ síta, ẹ bá yà kégbèrè Obi tí wà ní Ọ̀yọ́ State yẹn, kí Ìgbòho máa dà lóhùn. Ẹ̀rí anybody kò dá lóhùn náà. Ìgbà tí anybody ò dá lóhùn, sọ̀rọ̀ ẹ̀ trend. Ó ní Yorùbá ti sọ̀rọ̀, má ta wèrè lóhùn. You don't have time for them. Ìgbòho bá life tiẹ̀ lọ ni, he doesn't even have time for him. Èmi náà rí fídíò yẹn, mo kàn díjú, mo kàn gbójú kó mẹ́pẹ́ lè fẹ́ trend ni. Nígbà tó ní pé anybody ò gbé ọ̀rọ̀ yẹn, anybody ò bá òun dá sí, ó panu ẹ̀ mọ́, ó panu ẹ̀ mọ́. But kélé ìwá sọ sí kí tọ̀hún sọ sí, àjẹkẹ́ nìyẹn popular ni. So brother mi Oríyọmí Hamzat, you have no business with Funny Thinker. Funny Thinker ń ṣiṣẹ́ owó tiẹ̀ pure. Láìpẹ́ yìí mo gbọ́ pé MC Olúọmọ fún 500,000, ẹ wá ní kó má sọ̀rọ̀ kù. Ẹni tí òrówó jẹun, tó tọrọ owó jẹun tẹ́lẹ̀, wọ́n wá fún 500,000 tọ̀ntọ̀n, ẹ wá ní kó má kù sí díẹ̀, á kù sí díẹ̀ náà. Ẹ wá ní kó má sọ̀rọ̀ sọ. Lóòótọ́, nǹkan tó ń sọ yẹn is a defamation of character, but you have no business with him even now. Ẹlòmíà rí aṣebí pé òun ò rí business ẹ̀ tó ń bá lọ ló máa máa bá lọ, campaign ẹ̀ tó ń bá lọ ló máa máa bá lọ. Nígbà wo lẹ ti ẹ̀ ráyè gbọ́ gbogbo jágàjàgà tó ń sọ ẹ̀ náà? Time wo ọgbà wo lẹ ráyè ṣe gbogbo pẹ̀lú kẹ́ ẹ campaign bí campaign lọ́hùn? Time wo lẹ ráyè títí ẹ̀? You have no, it's just too small. Ó dàbí kí èèrà àwọn méjèèjì, èèrà tẹ́rín, ẹwọ̀n pọ̀rọ̀ yẹn jọra wọn, kí èèrà máa wá dúnkokò mọ́ erin. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Funny Thinker ṣe rí pẹ̀lú yín. You have no business with him at all. Ṣé level ní ká sọ ni? Ṣé maturity ní ká sọ ni? Ṣé life achievement ní ká sọ ni? Ṣé ní gbogbo in all ramifications, kò tó bàtà ẹsẹ̀ Oríyọmí. That guy is not up to your shoe. Dájáde á sọ fún kó máa get fact ẹ̀ ready, kó meet yín kọ́ kóòtù èwo tó bá tiẹ̀ ní ká ẹ̀sùn ẹ̀sìn kóòtù, ẹ̀sùn ẹ̀sìn kóòtù. You have no business with that. Ìyẹn kọ́ ló kàn nú ọ̀rọ̀. Ó ló jẹ́ kí bàbá aládùn máa jáde, kí ìyẹn náà máa sọ tó ń sọ yẹn. Radionic ẹlẹ́fẹ́ mú lọ kọ́. And let me tell you, like Baba Aládùn rightly said, tó bá tásìkò dìbò, óhó, tó bá kù some few days sásìkò síbò, Fúnkẹ́ Akíndélé, ẹ̀jẹ̀ ẹja yín sí Oríyọmí. Mo gbọ́ orin tí wọ́n kọ ní Lagos State, tí wọ́n kọ báyìí ní Lagos State, torí pé Fúnkẹ́ Akíndélé was vice owner, assistant governorship aspirant, deputy governorship aspirant sí Jandor PDP ní Lagos State ní 2023. Àwọn ìyá kan kọrin tí mo fi ti ara mi gbọ́ báyìí, tó ń pe Akíndé, Fúnkẹ́ Akíndélé ní aláìlọ́kọ. Mo fi ti ara mi gbọ́ tó ń sọ pé kò lọ́kọ, ó fẹ́ràn kó máa control ọkùnrin, gbogbo ọkùnrin ló ń sá fún mi. Mo kàn ṣe kọrin yẹn, mo gbọ́ orin yẹn, mo dẹ̀ mi rí báyìí pé ah, òṣèlú, yes. Kí Fúnkẹ́ máa dá wọn lóhùn, kó máa sùn wọn sí court, you don't need that. Ètò pé lóṣèlú lẹ́rí yẹn, Wọn dẹ̀ ní tìjú. Your best enemy today in politics might be your best friend tomorrow in politics. That is politics for you. That is politics for you. Ẹ wọ àwọn tó kóra wọn jọ sí ADC sí. Some of them were stark enemy tẹ́lẹ̀ lánàá, but lónìí ńkọ́? They became friends because of single achievement tó jọ wá. And what is it? They just want to send Tinubu away at all cost. Ẹ bi wọ́n léèrè pé kí ni manifesto wọn ní ADC? What is your manifesto? What do you have for Nigeria? They will tell you, "We promise you we are going to send Tinubu away." That is their manifesto. Gbogbo wọn kóra wọn jọ lẹ́nìí, wọ́n dọ̀rẹ́ tipátipá. Don't forget, El-Rufai àtàtìkù lánàá, stark enemy ni wọ́n. El-Rufai work for Tinubu, Atiku work against Tinubu. Today nǹkan? They are best of friends. That is politics for you. Oriyomi, you have to learn. Àṣà Very Dark Man, and you are going to learn in a very hard way. Ẹni bá máa ṣòṣèlú á di gbogbo orú insult báyìí mọ́ra ni o. Ó ní Yorùbá ń pè ní ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Ẹ̀gbin tó pọ̀ ló wà di governorship o. Ẹ̀gbin tó pọ̀ ló wà di òṣèlú. If you wanna become governor, you should be ready to become àkìtàn tí ń kó gbogbo ẹ̀gbin mọ́ra. Alẹ́ ní pọ́n yín lé lánàá, adẹni tó máa máa yàkàyàkà ẹ̀ lẹ́nìí tó ló ti mọ̀ pé òun wà nǹkan lọ́wọ́ òun. So that is my own submission. Ṣẹ́ni Funny Thinker, I have no business with him. Mo ti sọ́njọ́ kìíní àná fún pé a ó mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ ọlọ́rọ̀ ẹ̀. Àwọn tí wọ́n kọrin yẹn lánàá fún erin, wọ́n padà pa erin nínú kòtò náà tí erin sí. Wọ́n gbẹ́ kòtò báyìí, wọ́n tẹ́ ẹni tó fáìn sí, wọ́n ní kí erin jókòó síbẹ̀. Jìgún lè erin ṣe sínú kòtò títí tí Funny Thinker fi máa bó ní tiẹ̀ pàdé. Àdúrà mi sọ́lọ́hun ni pé kó má bó ní tiẹ̀ pàdé, kẹ́nu ẹ̀ tó ré bebebebebe yẹn kó tó stop. Àwọn owó ṣéǹjì, owó òórùn, owó tí wọ́n ń fún tínú ẹ̀ ń dùn yẹn, kó má kó bá. This is you tó fi 1.8 million hàn wá, tó dẹ̀ níjọ́ kẹta tó wá tọrọ owó lórí social media wípé wọ́n léwọ̀ jáde, òní kọ́bọ̀ lọ́wọ́. Ẹ ti rí pẹ́ lẹ́nu ni. Kí la fẹ́ máa dárò yẹn lóhùn fún bàbá aládò tí ò mọ ibi táyé ẹ̀ head to lẹ́ni o? Abẹ Oríyọmí lọ́la, àtúndọ̀rọ̀ ọ̀tá Oríyọmí. Ṣé ìyẹn lẹ fẹ́ máa kàkún? Sọgbà ọmọ yẹn ti tẹ̀sẹ̀ òsì bẹnu. Leave both of them alone. You have no business with them. Now you have become a politician and you have your target. Ṣé n tẹ̀ tí ẹ̀ lé, ṣé kò ju ẹnìkan bú mi, ẹnìkan nà mí lọ ni? Tòmí o, mo against fídíò yẹn. Ẹ̀yin èèyàn, n tí mò ń sọ ó lè má yé ẹ̀yin. Funny Thinker bú Oríyọmí pé ó parọ́, ó fi allegation kan dà Oríyọmí tẹ̀ ń wò yẹn sí terrorist. Oríyọmí have sympathy for terrorism. Oríyọmí is going in pari passu with terrorism torí pé ó jẹ́ Muslim, pé terrorist act yẹn Oríyọmí nífẹ̀ẹ́ sí, nítorí ẹ̀kọ́ má dìbò fún. Oríyọmí gbọ́, ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní sọ pé kí Funny Thinker kó wá proof ara ẹ̀, kó máa get fact ẹ̀, torí pé ó máa pàdé òun ní court. Ó tún wá pé àwọn èèyàn pé ẹ̀yin tẹ́ máa wá bá wọn bẹ̀ pé kí n stop, kí n lọ withdraw àwọn ẹ̀ kó court, ẹ̀yin tẹ́ máa wá kanlẹ̀kùn mi, tẹ́ máa sọ pé ọmọdé ni wọ́n, kí n fi wọ́n lẹ̀, ẹ lọ fi agbára tẹ́ máa fi bá mi yẹn, ẹ lọ fi okun àtagbára yẹn bá wọn sọ̀rọ̀ sí pé kán máa get fact wọn ready o, tó rán máa pàdé mi kọ́. Torí kí ni? Kí ló fẹ́ pàdé ẹ̀ court fún? Ṣebí tips of the agaga ẹ̀hún náà ni kíní sọ yẹn lóòótọ́. Babaládò ó ní tips of the iceberg lẹ́sìn rí. Tó bá tásìkò dìbò, tó tún le jù yẹn lọ máa ṣẹlẹ̀. Ẹni mélòó wá fẹ́ kó sí kọ́ ẹ ló fẹ́ kó sẹ́wọ̀n? Ṣé ògbò Ìbàdàn ló máa yọ sẹ́wọ̀n tán? Don't mind them.
Forget them, they are distractors. Just forget them. Kí ni wọ́n? Sí Yínká Ayéfẹ́lẹ́, ó ní tí 80% 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi, èmi fi 20% sílẹ̀ tó kù sílẹ̀ fún wọn kọ́ máa gbé mú. Ìwọ náà ló máa débí ní gbogbo èrò máa bù ẹ̀ láì ṣe kó lọ sanwó. Ẹnìkan ní ẹ má ṣèjú, ẹ má ṣèjú sérò, èrò mọbi tó lọ. Kẹ́nìbọ̀dì má ṣẹ́jú sáwọn ọmọ Ọ̀yọ́, wọ́n mọbi tó ń lọ. Ẹni ń lọ APC mọ́ pé OPC lòun lọ. Ìbá àbáyín ṣe jù bẹ́ẹ̀ lọ. Let me tell you, gbogbo èrò tẹ rí yẹn, ọ̀nà mẹ́ta náà pín sí. Àwọn kan wà, wọn ní PVC, wọn dẹ̀ ní dìbò, kò dẹ̀ sí tẹ́lẹ̀ sọ wọn ní gba PVC yẹn ni. Àwọn kan wà, wọ́n lè kú torí ẹ̀ pátápátá. Sórí yọmí ibi bá wọ̀ la máa wọ̀, wọ́n dẹ̀ ń ṣe tẹ̀mítẹ̀mí. Àwọn ìran kẹta làwọn tó jẹ́ pé alámínà wá ṣe. The funniest part ni pé they might be those you trusted most. That is òṣèlú for you. That is what òṣèlú for you. Àdúgbò mi ní di transformer, àwa lọ bó lóṣèlú kan, ẹ jọ̀ọ́, àárín pẹ́ ìṣe dáadáa sílùú ẹ̀ fáwọn èèyàn. Olóṣèlú kọ̀ọ̀kan Yáyì tó pín gbápáwo fún gbogbo èèyàn lógùn State. Àwa náà wá connect wa mọ̀ pẹ̀lú ọba Yáyì, and Yáyì has done more than enough. In fact, tó bá fún Yáyì ní ticket lógùn State, APC á lose lógùn State. Gbogbo ẹnu mi sọ, APC á lose lógùn State pẹ̀lú pọ́n fún Yáyì ní ticket yìí. Kódà ọmọ PDP ti ń sọ pé Yáyì ti wọlé, ọmọ ADC ti ń sọ pé Yáyì ti wọlé, ọmọ other party ti ń sọ pé no, ọ̀nà post Yáyì, because he is the formidable team, is the formidable candidate, the only most qualified candidate l'Ogun State tó lè gbàpò tí governorship. Yáyì ni. He has done more than enough. So àwa náà wá lọ bá ẹjọ́ ifá náà ní transformer o. Àwọn tó jẹ́ èèyàn ẹ̀ la lọ bá, òkè ṣòun gangan o. Àwọn kan wá wà ń bẹ̀ tá a bá ń bẹ̀ tá a ti lọ tọrọ transformer yẹn. Ẹni tá a jọ lọ wá ní à òun tó bọ́kùnrin yìí bí àwọn ọjọ́ ṣe meeting Ṣàràfà lánàá ní tó jóun lẹ́nu ẹ̀ rébebebebe pé Ṣàràfà ní o. Mo ní tó ń pè lóṣèlú lórí ẹ̀ àbí wọ́n jọ gbowó, wọ́n jọ ṣe meeting Ṣàràfà, tínú Ṣàràfà náà máa dùn pé mo ti lẹ́ni lẹ́yìn. Wọ́n jọ wà nú èrò ni. Kódò ló gba mic lọ́dọ̀ ẹnu ẹ̀ rébebebebe, wíwárà sọ̀dọ̀ Yáyì ló wà. That is life for you. Sórí Yọmí, àwọn mẹ́ta, ìran mẹ́ta làwọn tó ń tẹ̀lé yín tẹ̀lé yẹn. That is why you must not be surprised inú òṣèlú. Àwọn kan wà wá ṣalamí ni, wọ́n dẹ̀ máa fún yín ní empty promises. Àwọn kan wà, they are with you 24/7. Àwọn kan dẹ̀ wà, they have no business in you, they have no business in òṣèlú, they are only eating. Kọ́kàn débẹ̀ kan gba tẹ́ wá tẹ́ fẹ́ fún wọn. So ṣé ẹ fẹ́ lù wọ́n pa ni? Gbà tẹ́ kì í ṣọ̀rẹ́ mi òkè ọ̀hún tó wá transformer ha mọ́tò fáwọn èèyàn, tó lùsì senatorial seat, tó dẹ̀ lọ gba nǹkan ẹ̀ padà, kódò owó transformer dánwò tọ̀hún tí ń ṣe governor state kan nísìn, state náà jìnnà báyìí, ó ní governor wọn sìn orí governor he lọ́fẹ̀ẹ́ ni. So òṣèlú ò gba gbogbo tẹ́ ń ṣe. Mr. Oriyomi Hamzat, you know I've always been behind you, but eléyìí sà, ẹ má ṣẹ̀ṣẹ̀ yẹn gbé rárá. Level tẹ́ bá lọ yẹn, máa bá lọ bẹ́ẹ̀. Be focused. Funny thinker, mọ̀ mọ̀, má worry, mọ̀ má gbẹ́ kòtò ara rẹ lọ. Àṣà àwọn náà onírédíónìkì sọ̀rọ̀ sí ẹ, mọ̀ jẹ, mọ̀ jẹ búrẹ́dì rẹ lọ, wọ́n ń dẹ́yìn lọ́wọ́. Ìwọ náà mọ̀ jẹ búrẹ́dì rẹ lọ. Funny thinker, wọ́n dẹ́yìn lọ́wọ́ fún ẹ. Ṣé oníjó bá máa jẹ yín ẹ pẹ̀lú búrẹ́dì báyìí, ìjọ yẹn díjọ́ kan. Jẹ́ kó máa tiẹ̀ kí ìwọ náà máa gbà. Jẹ́ kó máa tiẹ̀ kó máa fojú olórí olórí ẹgúngi. Jẹ́ kí wọ́n máa tiẹ̀ kó máa sọ̀rọ̀ sọ. Jẹ́ kí wọ́n máa tiẹ̀ kó máa bá ti ara ẹ̀ jẹ́ díẹ̀. And you are still young. How old are you? Nítorí owó, gbogbo ẹni tó bá kọ́kọ́ fi towó síwájú irú ẹni bẹ́ẹ̀ máa ń tẹ́gbẹ̀yìn ni, because I see no reason why you be doing all this. Èló ni wọ́n fún ẹ? Kò káṣòro ayé ẹ̀ náà. MC Olúọmọ fún ẹ 500,000 sí àbí tó bá dọ̀tún la ìbéèrè owó yẹn lọ́wọ́ ẹ̀.
Ó ti blow ẹ̀ tán, ó ti fi ta bàbá Ìjẹ̀bú tí máa ta, ó ti fi mu ṣẹ́pẹ̀ tó máa mu. Orí yóò bá mu ṣẹ́pẹ̀, kò ní lè sọ̀rọ̀. Ẹ̀yin náà ti rí pé drug addict ni pẹ̀lú bó ṣe ń hùwà yẹn, pẹ̀lú bó ṣe máa ń ranjú nu kámẹ́rà. You have seen it in him. Ó ti fowó ẹ̀mú tó máa mu láàrin ìṣẹ́jú mélòó, 500,000, because I couldn't fine tune it. Lẹ́ni ó fi 1.8 million hàn wá pé wọ́n send ẹ̀ account ẹ̀. Kò dẹ̀ dújọ́ kẹta ló tó wá ń tọrọ owó pé wò ní kọ́bọ̀ lọ́wọ́. Kí ló fowó yẹn ṣe within 3 days? Tí fi mú kú mu ni lẹ́ẹ̀ tí fi ta bàbá Ìjẹ̀bú. Owó ti bá bi tó wá, ó ti bá lọ. So Baba Oríyọmí Hamzat, I beg you please, I'm begging of you, you have no business with Funny Thinker. Màá ní kàn play díẹ̀ nínú nǹkan tí Funny Thinker sọ, màá dẹ̀ ní kàn play díẹ̀ nínú èsì tó Oríyọmí Hamzat fún wọn, màá tún ní kàn play díẹ̀ nínú nǹkan tí, like seriously, Baba Aládò sòdodo, òdodo ló sọ, ọ̀nà tó kàn gbégbà ni. Òdodo tó sọ lèmi náà sọ pé Oríyọmí, you don't need this, forget it. Ẹ kàn rí ká ṣe bí ìpẹ́rẹ́ ifá àtàwọn ọmọ kókòkò ẹ̀, àwọn skele díẹ̀ àbíkí náà pé ẹ máa tí wọ́n sí kán máa dá lóhùn. Àwọn tó jọ wà nù set tán lè máa dá lóhùn nìyẹn. They is too small for you. Ẹni pé dídá lóhùn tí yẹn dá lóhùn jọ sí ó bá gan tí yẹn ní kó wá kó lọ rẹ, kó lọ gba báàgì òde láìfù àbíkí ló pè. Ọ̀rọ̀ yẹn bá gan kó dológun ọ̀sán gan kó wá tògùn kiri. Yes now, gbọ́dọ̀ ọ̀rọ̀ jàgàjàgà tó ń ṣe lórí social media yìí, òótọ́ ọ̀rọ̀ nìyẹn sọ fún. So àwọn ọmọ yẹn ní kẹjẹ kan máa dáhùn. And then mark you, don't sue anybody to court, please, please and please. Ẹ máa fall under àwọn èèyàn tó pọ̀ gan tẹ́ bá ṣe bẹ́ẹ̀. Drop any court case against anybody. Kò sẹ́ni tó kì í sọ̀rọ̀ sí o. Tinubu wọ́n á la ẹ wo ṣe yìí ẹni mi rí gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n insult láyé ní the whole Africa tó wọ́n ṣe insult Tinubu. Wọn ò dẹ̀ tí stop. Àìmọye àdáparọ́ tí ò ṣe tó ń parọ́ ẹ̀ mọ́. Ẹlòmíì kan lè wò pé because of the hatred I have for this man, what can I say again o? Wọ́n kàn lè jí lọ́la kan náà bá Tinubu bí tó ti ń báyàwó pásítọ̀ kan sùn, akọ̀wé ayé àgbójúkò. That is tó ń pè governance nìyẹn. Káwá náà lọ sue tọ̀ sí court rọ. The only set of people tó lè sue ti court làwọn tí wọ́n bá practice tó ń pè ní treasonable felony, tó fẹ́ dìtẹ̀ gbàjọba. Àwọn tíjọba lè dá lóhùn ni bẹ́ẹ̀. Tó bú mi, ó nà mí, ó rún mi, wàhálà lèèyàn kó rẹ̀ sí a lè fẹ́ kù ní òṣèlú. Oríyọmí, please, I'm begging of you, drop that charges. Ẹ má charge anybody sí court. And as from today, ẹ má dá Funny Thinker lóhùn mọ́. You have no business with Funny Thinker. You have no business with Alado. You have no business with anybody tó bá oppose yín. Ṣebí èèyàn ló pè yín lórí fóònù, lórí program, tó sọ fún yín pé ẹ kàn fẹ́ waste owó yín, tẹ́yìn náà kí fún ẹ máa wọlé, ẹ dẹ̀ máa rí. Please control your anger. Àwọn míì máa sọ̀rọ̀ tó máa frustrate yín gan. Sọ̀rọ̀sọ̀rọ̀ kí lójú wọ orí tó ẹlòmíà sọ̀rọ̀ frustrate yín, just forget it, because ẹ ti dolóṣèlú sí. You want to rule the whole Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State tó kó ìlú méjì tó tóbi sínú, ó kó Ifẹ̀ sínú, ó dẹ̀ kó Ìbàdàn sínú. Ẹ ṣọ́ṣe o, ẹ ṣọ́ṣe o, kò ní sọ jù bẹ́ẹ̀ lọ láyọ̀.
Ẹ mọ̀ pé àwọn Yorùbá pé agbépo lájà ò jalè bí ẹni tó gbà á lẹ̀ lọ́wọ́ ẹ̀gbẹ́ pamọ́. Èyí tí mo ń wí òye yín. Radionic is actually not doing bad, but ó wà sympathetic apologist àwọn tí ó ń ṣe aburú ni. Ẹ màá sì rán yín létí nǹkan kan lónìí. Tí ẹ bá rántí ìgbà kan tí bàbá kan ti ń pè ní Bùnmi, tí ó wá sí ilẹ̀ Ìbàdàn láti apá òkè Ọya, àbá òun ṣe rún bí kankan fọbọ́ báyìí, kíní kan Bùnmi ní ẹ pè. Ó wá sí òkè Ìbàdàn bíi tí àwọn èèyàn ń sọ wípé àwọn ọ̀fẹ́ rú èyí nínú Ìbàdàn kankan, igbá kan àwo kankan kan. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Radionic wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀?
Ẹ̀yin ò ní mọ̀, Radionic wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú, because fact wulẹ̀ tí ẹ ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ wípé apologist àwọn tí ń ṣe aburú, torí pé gbogbo wa náà la mọ àwọn ọ̀rọ̀ kóríyá kóríwú tí bàbá yìí máa ń sọ gbé àwọn agbésùnmọ̀mí lẹ́yìn ní apá àbí tó ti wá ìyọ̀n lápá òkè ọ̀yà. So fún bàbá yìí láti wá wá sí inú irú ìpínlẹ̀ tiwa tí gbogbo tó lórí tẹlẹ́mù ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pé àwọn ọ̀fẹ́ rú eléyìí nínú ìpínlẹ̀ Ọ̀yọ́, tó wá jẹ́ wípé ẹni tí ẹ̀yin wá ń fojú ẹni réwò ni ó wà wà lára àwọn tí ó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀. Radionic wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ náà. Ó kàn jẹ́ wípé ní ọjọ́ ìpàdé òun, ìpàdé àtìlẹ̀kùn mọ́rí ṣe ni, àwọn ò jẹ́ kí àwọn èèyàn láǹfààní àti ya fọ́nrán ní tààrà. So but nínú gbogbo ẹ̀ náà, a tún láǹfààní àti rí àwọn fọ́nrán kan gbà. So ṣẹ́mọ̀ tẹ́mi bá wá ń sọ̀rọ̀, torí pé mi ì fẹ́ sọ̀rọ̀ yìí, mi ì fẹ́ sọ, ṣùgbọ́n nígbà tí mo rí wípé ìrànlọ́wọ́ tí mò ń ṣe fún gbogbo ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí dájú wípé ẹ fi apologist agbésùnmọ̀mí, ẹ fi ṣe olórí yín, mo ti wá rí pé ẹbí alábàáwọn ti fẹ́ máa dẹ̀bi àná ẹ̀. Èmi ni àwọn èèyàn kàn ń mọ́ bú lọ́pọ̀ ọgbà, wọ́n rò pé bóyá mo ní nǹkan kan against ẹni. No, no, but because I know him too well. Àwa mọ̀ dáadáa àti àwọn ìgbésẹ̀ kan tó ń gbé lábẹ́nú nípa àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú jíjẹ́ olùfi ojú àánú wo àwọn olubi ẹ̀dá, àwọn olubi ẹ̀dá tí wọ́n máa ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò káàkiri àwọn apá abìkan lókè ọ̀yà. So he's an apologist to them, that is just the fact. But reason tí ò jẹ́ kí n mọ̀ tẹnumọ́rọ̀ yìí lójoojúmọ́ ni wípé kó má dàbí ìgbà tó yẹ pé mò ń sọ̀rọ̀ tako nítorí aspiration rẹ̀ tàbí bóyá nítorí ambition rẹ̀. No, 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 it's not even a threat. It's not a threat. Kìí ṣe ẹni tó lè dìbò wọlé, that's just the fact. And to ẹ̀yin tí ẹ̀ ń retí collation pé bóyá ẹ ní last minute, bóyá tí collation bá wáyé nǹkan kan, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹni tí ticket tó wà reasonable bá wà lọ́wọ́ ẹ̀ ni wọ́n máa fi ṣe olórí collation. Ẹni tí reasonable ticket bá wà lọ́wọ́ ẹ̀. Àwọn bàbá Ládọjà fi Ṣèyí Mákindé ṣe olórí collation wọn lọ́jọ́ sí nítorí pé reasonable ticket wà lọ́wọ́ ẹ̀ ni. Ẹni tí reasonable ticket bá wà lọ́wọ́ ẹ̀ náà fi ń ṣe olórí collation. Tí ẹni tó jẹ́ wípé ìbò tó fẹ́ dì yẹn, bóyá bíi 60-40 níbo ni ó jẹ́, tí àwọn èèyàn ti ń wò pé àtẹ́ni yóò bá tiẹ̀ jáwé olúborí o, bíi igbákejì ni ó jẹ́ nǹkan kan, irú ẹni bẹ́ẹ̀, irú ticket yẹn náà máa fi ń ṣe olórí collation. Kì í ṣe ẹni tí tá bá fẹ́ lo ẹgbẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ gan, wọ́n kàn wulẹ̀ já ẹgbẹ́ yẹn gbà, wọ́n ó lò wọ́n fún ní nǹkan míì ni, tàbí kí wọ́n ti yọ̀ǹda rẹ̀ gan kọ́ máa lè wọn bọ́ọ̀rẹ̀ rẹ̀ lọ. So ẹ má fi ọkàn sí ọ̀rọ̀ collation rárá. Collation tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe collation gan, wọn ò lè lo òun lólórí collation, wọn ò lè lò láti head collation because ticket tó wà lọ́wọ́ ẹ̀ ò wúlò náà. So tó lè fi débi kankan nù tó gbé dání ni, kò lè fi débi kankan. So kò ń ṣe pé bóyá torí pé bóyá ẹyin tó gbé dání àbí tó fẹ́ ṣe ni mo fi ń sọ̀rọ̀ against or anything. No, no, it's not a threat in any way. It's not a threat. Láti ìjọ tó ti wà nínú ẹgbẹ́ end of the year party tó kó òun ṣe, èèyàn wo, èèyàn gidi wo láti inú ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tó fi ẹgbẹ́ tiẹ̀ lẹ̀ lọ darapọ̀ mọ́? So yìí tí wọ́n ń pè ní tẹ́lẹ̀ ń pè lẹ́gbẹ́, ní tẹ́ ń pè lẹ́gbẹ́ òun ni pé kí orí èèyàn kó orí èèyàn gidi darapọ̀ mọ́ ní tó ń ṣe láti inú ẹgbẹ́ tiwọn. Transfer windows ti open láti bí 4 months nsìn, so ká máa gbọ́ pé èèyàn kan tó gidi o láti àgbọn ibì kan nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ wá tiẹ̀ kó nu ẹgbẹ́ tiẹ̀, ó darapọ̀ mọ́ ẹgbẹ́ rẹ̀. So that means you are not a threat. So I'm not saying this, mean sọ eléyìí láti takò for his ambition or anything, no, but mo kàn fẹ́ jẹ́ kí ẹ mọ èyí tí jòótọ́ ọ̀rọ̀. Apologist ni, apologist ni irú.
For such atrocities may find their way at the behind the bar, while the real game players will be on the field to play the game, and while the real men will contest and the winner will be announced. And when the winner is announced at the end of the day, you may still be at the back of the bar, while the person you are trying to fight for won't be able to help or assist you out of the predicament you put yourself. My dear brothers and sisters, the bloggers, Facebook users, TikTok users, the X handlers, I want to appeal to us, please. This is coming from the bottom of my heart. I hate taking people up legally, and I don't want to be forced to do that. I am known for what I am for. I've been on the field of broadcasting for years. I've used my profession to save masses. I've used my profession to assist civil servants. I have used my profession to save the vulnerable people in our society. I've used my profession to fight so many battles that I might just look aside. But I took it upon myself and I fought those battles. Not because of political reasons, I never thought of coming into this political stormy water when all those fights came into me. And I decided not to pick my fight because I believe fighting for the vulnerable is serving your creator. The God that gives you that power wants you to serve him. And once you are fighting for the less privileged, the vulnerable in society, I believe so much that you are serving that God. I don't want to believe that everybody will love me. I'm not that stupid. I am not that stupid. But I want to convince you that I will have my people while I will have the people against me. My dear brothers and sisters, if you look at the topic of this particular talk, get your evidence ready. You cannot blackmail me religiously. I am a Muslim by religion. That's the religion I choose. Of nobody can change me from being a Muslim, and you can never crucify me for choosing my religion. Religion is a personal thing. And I can never crucify anybody or fight anybody that chooses his or her own religion. My dear brothers and sisters, I've seen a lot. I've heard a lot. I choose silence. I was waiting for those people that deserve my response. But I took up this particular one because the message is not for those people that have chosen the job of blackmailing me as a priority, but it's for those that will come on here, that will call my phone, that will knock the door of my office and say, "Oriyomi, leave them, release them, look aside, withdraw the case. Please, talk to them now before the time comes." If I choose not to answer you that time, do not call me names. That strength you want to use to appeal to me, I want you to use those strengths now to appeal to them, to get their evidences ready. The evidence of where I had a meeting with Gumi, get it ready. The evidences of where you see me romancing with those people that are destroying our society in the name of religion, get it ready. The evidences of where you see Oriyomi Hamzat, and you can prove it beyond reasonable doubt that he is a fanatic, please get it ready. The evidences of where I fought Christians, the evidences of where I fought the traditional believers, please get those evidences ready. I am not going to take it easy, and I'm not going to look aside on this. Take me up for what I have done. I hate people lie. And you are saying it as if you are saying the truth. Get your evidences ready. I'm not arguing with you. I am talking to the people, the people that has the power, the strength, that has the control of the law, that they can call Oriyomi Hamzat. "Look, Oriyomi, you have to drop this." Talk to them now before I start my own. Because if you are talking to me, you are using another name to replace my name. That person that is telling you that you are saved from the cyber bully by doing that is not telling you the truth. For the fact that people can relate what you are saying to me, you have already robbed yourself. I am telling you the truth. I want this to be put, I want you to put an end to this rubbish now. I want you to put a stop to this rubbish now, because there is limit to how I can look aside when you are tampering with the reputation I have built with very hardworking, persistent tolerance that none of your family member has ever endured to establish. This is Oriyomi Hamzat. Honestly, frankly, I am not joking. I am contesting. If I'm going to be the first person that will start from the grassroots, if I'm going to be the first person that will believe so much in the grassroots, if I'm going to be the first person that you will see as somebody that doesn't have money, that has never siphoned the people's money and bring it back to them to contest the election and be in charge of the rest resources of the nation. If I'm going to be the first person, I am ready to. Whatever it takes, I want to serve my people, and you can never prevent me from doing the needful. This is Oriyomi Hamzat.
Ah ah, Radionic, Radionic, ẹ mọ̀ stoop so low. Odidi president, wọ́n lè fi kóòtù tún dẹ́rù bá àwọn èèyàn ní century tá a wà yìí. Ẹ dẹ̀ fẹ́ ṣe president. Ẹ dúró, ṣé wọ́n kọ lẹ́tà sí yín pé kẹ́ wá ṣe president gan ni?
Àbí ṣé ẹ rò pé bóyá ẹni tí kò like ìwọ̀sí máa ń lọ sí di politics ni? Gbogbo nǹkan tẹ́sí rí yìí, chips on the ice, chips on the tea, sorry, tea on the iceberg ni. But ẹ̀yin gan, why tẹ́ ṣe máa stoop so low to that extent? Kẹ́ wọ́n sọ pé ẹ gbé àwọn èèyàn lọ kóòtù, ẹ lọ ti àwọn èèyàn wọlé ní century yìí. Ẹ dán wò, ìgbà kan lẹ́pẹ́ ẹ ṣẹ̀sìn tó kásọ dání, odidi president for that matter. Ẹ fẹ́ ṣe president, ẹ tó fẹ́ lọ kóòtù, èwo gan lẹ fẹ́? Ẹ kúkú dì kan mú, àbí? Yóò ìbọn mò ń wò yí pé ẹ rí dínkù ara yín gan o. Ẹ̀yin àti talẹ̀ ń lọ kóòtù, kí lẹ fẹ́ lọ sí? Ṣé wọ́n pa yín lọ́mọ ni? Yín nìkan fáwùsà kò ní dá fọ́rẹ́ mi wàhálà ìtàyà olórí burúkú ni. Tí ẹ bá yẹ pé mo ti block ẹ, mo kàn fi yín ṣe yẹ̀yẹ́ ni. Ẹ mọ iye ara yín o, ẹ dẹ̀ stoop so low láti máa fèsì. Ṣé kóòtù lẹ fẹ́ abẹ́fẹ́ ṣe president kákúkú mọ̀? Ó máa wọ́ọ̀sì gan tẹ́lẹ̀ election bá bẹ̀rẹ̀ o. Ẹni tó kọ̀wọ̀ sí ìwádìí politics, ṣé wọ́n ti sọ pé wèrè gan ló bá ya yín sùn? Ẹ ti wàhálà, ẹ lọ jókòó ara yín jẹ́ tẹ́ẹ̀bà ní president ṣe. Gbogbo ọ̀rọ̀ lẹ́yìn fẹ́ máa fèsì sí lórí media ni. Àtẹ̀yìn o àti everybody tó bá ti contest for election, from every angle ni wọ́n ti máa lẹ̀kọ̀ ọ̀rọ̀ sí wọn. Ẹ̀yin ti wá rí yín, ẹ̀yin ti ríra yín bí áńgẹ́lì, áńgẹ́lì tó mọ́ tán pẹ̀lẹ́ ọmọ aláńgẹ́lì. Gbogbo èèyàn tí ò bá ti support yín ti dọ̀tá yín. Ẹ jẹ́ lọ jókòó ara yín jẹ́.
Níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede.